From. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Eléyìí ti di biara of èpè èpè tó yẹ èpè èpè Ìyábọ̀ Òjó.
Kí Ìyábọ̀ má bàa ríre mọ́, kí Ìyábọ̀ má rí bá ti ṣe mọ́, kí Ìyábọ̀ má rọ́nà gbé gbà mọ́. Priscilla ó ti ṣòfò, Festus ó ti ṣorí burúkú, Priscilla ó ti ṣòfò, Priscilla wọ́n ti gbé ẹ̀gbìn, Priscilla wọ́n ti gbé ẹ̀gbìn, Festus ó ti ṣìrìn, ẹ̀ ní ṣoríire. Gbogbo nǹkan tó ń pa Ìyábọ̀ lẹ́rìn ló máa palẹ̀kùn, àti Ìyábọ̀ àti gbogbo sọ̀pọ́tà ẹ̀ ní kúre, ẹ máa fojú sunkún ọmọ ni, ẹ̀yin wèrè olóṣì aláyé bàjẹ́, ẹ̀yin olórí burúkú olóṣì.
Gbogbo bẹ́ ṣe pọ̀ tó yẹn, gbogbo bẹ́ ṣe pọ̀
Olórí burúkú ni ẹ kọ́kọ́ sì lè lọ́lá fún ẹ, olórí burúkú olè.
tó ṣe máa kú tọmọ.
Àwọn olóbò gbígbé olè. Ṣé àwọn olóbò gbígbé olè? Irú yín ni olóṣì.
Ayọ̀ apààyàn
Ẹni ó jábọ́ kó jábọ́ lọ́wọ́ ẹ̀.
apààyàn
Kó jábọ́ kó jábọ́ kúrò lọ́wọ́ ẹ̀ níjọ sórí rẹ̀ papọ̀. Níbo lẹ wá? Ẹ̀ ní kú rẹ̀.
Àwọn wèrè ẹ tí pọ̀ tó.
Ọmọ báyà bọ̀ bí tó wà olóṣì. Ìyábọ̀ ni ẹ lọ pè wá fáwa kò ń ṣèwọ ẹrú.
Ẹ lọ pọ̀ sí wá ẹ̀ tí pọ̀ tó ẹ̀yin wèrè ẹ̀yin kí ló ń ṣe. Ẹ kò wá pààyàn ṣeré ṣeré.
Ìyábọ̀ ni ẹ lọ pè wá fáwa.
Ojú òtì yín.
Ìyábọ̀ lórí burúkú aláyé bàjẹ́. Tó máa fojú sunkún ọmọ àtọmọ ọmọ òun ni ẹ lọ pè wá fáwa. Ẹ̀yin kéré, ẹ̀yin kéré, sagbóná lẹ́yìn á ti tẹ̀yìn pa. Ọ̀gá yín ni ẹ lọ pè wá. Ìyábọ̀ Òjó olórí burúkú aláyé bàjẹ́. Tó máa fojú sunkún ọmọ, tó máa fara gbàwé ọmọ òun ni ẹ lọ pè wá fáwa. Ẹ̀yin sagbóná, ẹ̀yin sagbóná, ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí burúkú.
Ó kéré sí nọ́mbà wa.
Ẹ̀ ní kú rẹ̀, ẹ̀ mọ́ bí tẹ wá ni.
Ó kéré sí nọ́mbà wa ìwọ wèrè yìí.
Ẹ̀ ní kú rẹ̀ olóṣì, aláyé bàjẹ́.
Ó kéré sí nọ́mbà wa lọ pé ìyá ẹ wá. Go and bring your mother.
Ọ̀gá yìí ni ẹ lọ gbé wá fáwa. Ẹ̀yin kéré náà.
Lọ gbé ìyá ẹ wá, ìyá ẹ ni kò lọ gbé wá olórí burúkú kílíṣì ẹ̀yin apààyàn.
Olórí burúkú olóṣì. Ọ̀gá yìí ni ẹ lọ pè wá. Ẹ̀ ní sóríire. Àwọn ọjọ́ 2K, àwọn ọjọ́ 205, ìjọba mi manage ẹ̀ ṣáà lọ bẹ̀.
Don't spoil that charger.
Àwọn ẹ̀yin wèrè.
Àwọn kílíṣì àwọn aláàdásí
Ẹ̀yin bá manage ẹ̀ ṣáà lọ bẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ wá bá wa sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó gan wọn bí dá.
àwọn pààyàn-pààyàn.
Ìyábọ̀ Òjó tó mọ yín wọn ò bí ìyá láyà ẹ̀ dá. Ìyábọ̀ Òjó tó jẹ́ pé wèrè nìyá ẹ̀. Ìyábọ̀ Òjó tí yẹ ẹ̀yà wèrè for 30 years wọn ò bí dá.
Kò ní ikú ló máa pa Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó ọmọ ìyá wèrè wọn ò bí dá kó wá bá wa níbí báyìí.
Ikú ló máa pa Alice Ìyábọ̀ Òjó. Àrùn máa gbèdè.
Ẹ ní ṣe oríire. Ẹ̀yin wèrè ẹ̀rá ń gẹ̀ yìí. Ẹ bá ń gba 15 ẹ lọ manage ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹ ní kúre. Ìyábọ̀ Òjó ni ẹ lọ pè wá. Kò ní dá fún yín, kò ní dá fún Ìyábọ̀ Òjó. Kò ní dá fún Priscilla, kò ní dá fún Festus. Kò ní dá fún ọmọ ọwọ́ Priscilla. Ẹ ní kúre. Ayé yín máa bàjẹ́ ni. Olòṣì. Ọ̀gá yín ni ẹ lọ pè wá tí wò bá ti lọ pọ̀ gẹ́ ìwà kókó sì lọ́sẹ̀.
Kò ní dá sẹ́yìn.
Ìwọ la máa bá sọ̀rọ̀, ìwọ jẹ́ 215.
Rakim ikú máa pa ẹ́ mọ́ Priscilla lọ́wọ́. Rakim ikú máa pa ẹ́ mọ́ Priscilla lọ́wọ́.
Ìwọ jẹ́ 215. Rahim ti sọrí burúkú, ó ti ṣíléyà, ó ti ṣìrìn, ó ti ṣílẹ̀tẹ̀.
Máa pa Rakim àrùn máa gbèdè.
Ṣé time yìí ló yẹ kí Priscilla bímọ?
Àìtí mọ̀ kankan.
Ṣé time tí ìyá ẹ̀ gbèpè, tí gbogbo ẹbí wọn gbèpè ló yẹ kí Priscilla bímọ?
Ẹ tí mọ̀ kankan.
Ọmọ òfò, ọmọ ìyá tó wáyé nígbà táyé ń sunkún. Ọmọ ẹ̀sìn, ọmọ kókó òfò tó wáyé nígbà tá gbogbo ayé ń pariwo.
Ìyẹn tí wàá ṣe fún mi.
Ẹ lọ bímọ sásìkò ẹkú, ẹ lọ bímọ sásìkò èpè.
Ah, network, network, network. Ah, ó ga, ó dùn mọ́ mi gan gan gan. Ah! Wọ́n fara gbariwo ẹ̀ ń bì báyìí, àwọn wèrè dédé, àwọn olóṣì. Ẹ̀ tí mọ̀ kankan. Una never know anything. Nothing wey una know. Ẹ mọ̀ pé
Alájẹ ẹni ó lọ pè wá, ìwọ jẹ́ 215 ní ẹsẹ̀, ìwọ jẹ́ 215 ní àlè báwọn pariwo. Ìwọ olòṣì ní ẹ, tá a bá rí píṣù ẹ̀ gan o ò lè dánú ayé. Ìwọ tọkọ̀ manage 15 lọ́wọ́, ìwọ tí tẹ́mi ń ṣe data 1,000 fún, ẹ̀yin tó ṣe data 1,000 fún, ìwọ ló fẹ́ máa bá wa sọ̀rọ̀. Kò ní da fún ẹ, kò ní da fún Ìyábọ̀ Òjó, kò ní da fún Priscilla, kò ní da fún ọmọ ọwọ́ Priscilla, kò ní da fún Festus. Ẹ̀ ní kúre, ayé yìí máa.
Bàjẹ́ ni ẹ máa ṣe òfò.
Àṣẹ́gun. Èyí tẹ wí yẹn, arọ ti rọ̀ mọ́ o. Bẹ́ẹ̀ tí wí ni ó máa rí, bẹ́ẹ̀ tí wí ni ó máa rí, èyí tẹ wí yẹn, arọ̀ mọ́. Ẹ̀wí ayé ti wí, ẹ̀gbà ọ̀run ti gbà á.
Ló máa rí lọ. Àti olóṣèlú o, wọ́n ti lé rí. Ẹ̀yin náà ti di politician.
Ó tọ́ ni, èyí ta wí lẹ́nìí, ẹ̀wí ayé ti wí, ẹ̀gbà ọ̀run ti gbà á. Kò ní da fún gbogbo yín, kákùlù fún yín, ẹ máa sákù níṣẹ́ ẹ̀ tí mọ̀ kankan. Àìsí yín ó ti wà ń ta ojú ẹ̀sìn yín, òun ló ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yìí. Kí Ìyábọ̀ Òjó kó máa bọ̀, kó máa bọ̀ ńlé. Wèrè ti tún gbórí wọlé, wèrè ó ti tún dé.
Ẹ má mute mi.
Ẹni sùúrù náà, mọ́mì lérí, ẹni sùúrù, ẹni sexy me,
Ẹ má mute mi.
Ìlélẹ̀ mọ́mí kọ́fì.
ẹni sùúrù, ẹ tẹ ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹ tẹ ẹni sùúrù náà.
Ẹ àwa náà dẹ̀ nígbà.
Sexy baby jọ, kí ló tó fi ń sáré káàkiri náà? Kí ló dé tó fi ń sáré kiri?
No, sẹ́rí wọ́n
No, ẹni sùúrù, mọ́mì lérí, ẹjọ́, ẹni sùúrù náà, ẹjá bèrè.
mute mi. Why you muting me?
Mọ́mí kọ́fì, ẹni wèrè ò lè wá sí bíbá ilé ìfẹ́ wá gba sáà bíbá ẹni.
Nítorí pé
No, ẹni sùúrù.
Lórí burúkú ọmọ kan kí ló pè ní why you meeting me ọdẹ òpònú.
Olórí burúkú wèrè wèrè.
Àwọn òyìnbó tó nílùú gan ò lè sọ pé why you meeting me.
Mute mi.
Ẹjá tiẹ̀ bèrè.
Àgbàdo lára ní olóṣì.
Ní sùúrù, ó ṣàṣọ tiẹ̀.
Olóyìnbó òfò. Why you meeting me?
Ó sọ tiẹ̀.
Meeting me kan ló pè meeting me ní olóṣì. Ibi kan ló máa ti wá gba star.
Má mute ẹ̀, má mute ẹ̀, ní sùúrù.
Olóṣì.
Má lọ lògùn hypertension lẹ́yìn ètò yìí o.
Ayé ẹ ti bàjẹ́, why you meeting me?
Má lọ lògùn hypertension o.
Why you meeting me? Ṣé meeting me ló pè?
Ṣáà calm down.
Olóṣì olóyìnbó ọ̀yà. Olóyìnbó aṣẹ́wó.
Ó lè àwọn
Ẹlẹ́dẹ̀. Why are you meeting me?
Ìyábọ̀.
Why are you meeting me?
Hello.
Ṣé bóyìnbó ṣe kó ẹnìyẹn?
Hello.
Ẹgbẹ́ tí kámẹ́rà sọ̀rọ̀.
Olóṣì ẹ̀yìn ẹrú. Why are you meeting me? Why are you meeting
Hello.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Vengeance sọ̀rọ̀ náà.
me? Meeting kill you there.
Ó yá, ó tún ti gbórí wọlé, ó ṣà ń wọlé ṣáá ni.
Please, please. No, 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 no. Ẹ jọ̀ọ́, please. Ẹ drop bastard yẹn náà. Ẹ drop sexy bag yẹn.
Why you meeting me?
Drop the bastard, please.
Why are you meeting me?
Drop the bastard, please.
Olóṣì. Ẹ̀rọ ẹ̀rọ ajá 2K.
Ẹ drop bastard yẹn, please.
Ajá 2K olófò.
Ọ̀dọ̀ tèmi lólórí burúkú ara ẹ ti wá. Ẹ drop ẹ jọ̀ọ́. Ẹ drop ẹ. Wọn what energy wa. General Comfy. God bless you. Good morning, good afternoon, good evening. If that useless bastard tó bá fẹ́ sọ̀rọ̀, kó gbọ́dọ̀ tèmi lọ kó ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, olórí burúkú ni wọ́n. There is no point ká máa fún wọn ní relevance. Let everybody listen and let us all listen good. Iyabo Ojo is cursed naturally. Even without us cursing her, Iyabo Ojo is cursed. Priscilla is cursed. Festus is cursed. To be sincere, it's not about us uttering anything. Even the newborn baby, Iyabo Ojo has transmitted curses to that newborn baby. It's a matter of hereditary. Generations after generations, that some evil men will do that will just last a generation. There are some evil men will do that will last many generations. The last of evil Iyabo Ojo has done in life will last about 10 generations. And when you look at the generation of this newborn baby now, it's just how many generations now? It's just third generation. So it means even the seven generations after the newborn baby, they will still partake from the causes of the actions of Iyabo Ojo. So if any idiot is coming to come and say, "Why are you cursing Iyabo Ojo? Why are you cursing Iyabo Ojo?" It's like we are just allowing the cup to run over. So Iyabo Ojo cup of curses is already full. We are just adding icing on the cake for Iyabo Ojo. Naturally, Iyabo Ojo is cursed. Physiologically, Iyabo Ojo is cursed. Morphologically, Iyabo Ojo is cursed. Genetically, Iyabo Ojo is cursed. Socially, Iyabo Ojo is cursed. Anythingly, Iyabo Ojo and her generations are cursed. I've asked you people, go and bring any good thing that Iyabo Ojo has ever done since Iyabo Ojo came to limelight. Go and bring any good thing Iyabo Ojo has ever done to the society since she came to the limelight. Ever since she took over of Gistlover.
Ever since Iyabo Ojo became a shareholder of Gistlover, what good thing has Iyabo Ojo ever done to Nigerians? The name Iyabo Ojo never rang a positive bell. The name always stands for doom, blackmailing, destructions, chaos, furore, and commotions. That's what Iyabo Ojo stands for. So if anybody is now saying you are cursing, you are cursing, Iyabo Ojo, you are cursing, Iyabo Ojo is cursed. What we are doing is to confirm the curses upon our head and our generations. Forget about whatever they are doing. It is not about money. It is not about money. When Aketi died, how much money of Ondo State revenue was buried with Aketi? He died miserably. Didn't he? When Shagari died, how much money of Nigeria was buried with Shagari? He died miserably. Look at Babangida. Is he not licking his own wound now for evil thing he has done at his prime? Babangida is not only bedridden, but wheelchair ridden. On the wheelchair, eating the fruit of his evil labor. So when somebody is saying Iyabo Ojo is in Canada and he has given birth to a child, I will just be laughing. You don't know what is called karma. Karma will be served cold. It doesn't matter what you have today. It doesn't matter what you think you are enjoying today. Iyabo Ojo is evil. Iyabo Ojo is evil. You should have asked yourself, if Festus was Mohbad that died, would Iyabo Ojo had handled the death of Festus in the way she's handling Mohbad's death? If Festus was in position of Mohbad today, in the mortuary, being killed by the so-called girlfriend, would Iyabo had reacted to the death of Festus the way she's reacting to the death of Mohbad?
Yeah, this I eat anything here.
Iyabo Ojo opened her gutter and said she prayed for the mother-in-law like Iya Mohbad. And I said, serve you right, serve you right. Orẹ́ṣẹ̀ wèrè òbú, ọlọ́gbọ́n ló máa fẹsẹ̀ tiẹ̀ sílẹ̀. Because you know quite well pé Iya Mohbad is doing everything wrong. That's why Iyabo Ojo prayed for a mother-in-law like Mohbad. That is to say, when Priscilla eventually kills Juma Jux, Iya Juma Jux must act like Iya Mohbad. That Iya Juma Jux must what? Must back Priscilla for killing Mohbad. That is why Iyabo Ojo was praying fervently that her mother-in-law must be like Iya Mohbad. Iya Juma Jux must remain silent. Iya Juma Jux must collect bribe. Iya Juma Jux must sign the killer of her own son. That's what Iyabo Ojo is saying. So Iyabo Ojo knows that she's rearing an army of killers. Iyabo Ojo knows that she's a chairperson of all the visionless ladies that have nothing to offer life except killing young promising men. If they don't kill them physically, they will kill them spiritually. Wunmi killed Mohbad spiritually before she killed him physically. Wunmi killed Mohbad financially before she killed him physically. She killed Mohbad in everything, everything you could think of, before she finally killed him physically. Many young men are being killed today by the army raised by Iyabo Ojo. All the young girls, small girls, big God, all those useless beings you see flocking the social media today, the very Iyabo Ojo, those are the armies Iyabo Ojo has raised. And when you see those armies, the life of our young promising men are not saved. And now we are talking about the evil perpetrated by Iyabo Ojo. These agents of darkness are going from one place to another, trying to defend indefensible, trying to cover up the uncoverable, try to try and cover up the evil genius that Iyabo Ojo is. Tell me the good thing Iyabo Ojo has done. Nothing. Nothing than to blackmail. Nothing than to supply the useless politicians we have in Nigeria with oloshos. Iyabo Ojo has never represented anything like empowering the young Nigerians with handiwork. No. What she does around is to serve them to politicians like aṣẹ́wó, like they are. That's what Iyabo Ojo does. And you are here telling pé ẹlẹ́rara ni wá, ẹ máa ká ṣe kíríkà kíríkà. Ayé eléyìí tó wà lábẹ́ tí ẹ ṣúgà sẹ́tì bí abàbìyàn ayé ò dá. These are the kind of women Whose life of men mean nothing to them. The life of men mean nothing to them. These are the people that we allow young men to work very hard, acquire wealth and kill them. And kill them and take over their properties, just like we are done. What is Iyabo Ojo offering the society called Nigeria today? Chaos. Chaos. Blackmailing. She blackmailed people with Gistlover. She blackmailed people with Gistlover. Iyabo Ojo is Gistlover. And what she does is to collect money from anybody she plans to blackmail. If you don't pay up, you will see your news in Gistlover. That is how Gistlover has been surviving. And the way she has acquired her wealth is the collection of ransom in Bitcoin. People are doing social ransom now. They are collecting social ransom. They are doing social kidnapping. It is not only physical kidnapping that we have in Nigeria anymore now. Iyabo Ojo is leading a gang of people that are kidnapping people socially. They will kidnap your life. They will hold your life to ransom on social media. They will tell you if you don't pay, we are going to publicize your story. If you don't pay, we are going to do this, we are going to do that. And they collect money in Bitcoin. That is how Iyabo Ojo is making her money. She's making her money through blackmailing and prostitution. And that's why you see her always fronting every cause that sounds negative in Nigeria. That's why you see her always fronting, always leading a cause of chaos. She's acting as a feminism, but she's not a feminism. Iyabo Ojo is antisocial in all ramifications.
Close that window.
She's what? She's antisocial. She's anti-goodness. She's anti-orderliness in Nigeria. Her name stands for chaos. Her name stands for evil. When we see that Adebanjo killed Mohbad, we all saw what Iyabo Ojo did. She was there with Tonto Dikeh, begging Iya Mohbad, telling her to swear a note of secrecy. That was why Iyabo Ojo was in that house. She was there in that house to sell oath of secrecy to Iya Mohbad. And that was why you saw her directing Iya Mohbad, instructing Iya Mohbad. Ẹ máa béèrè náírà o, ẹ máa dárúkọ náírà, ẹ máa dárúkọ náírà, ẹ máa dárúkọ náírà. She was directing Iya Mohbad. She was there with Iya Mohbad in that video, telling her what to say. That Iya Mohbad just kept on asking Naira, asking for Naira, asking for Naira, asking for Naira, asking for Naira. Everything was Naira Marley. Everything was Naira Marley. Everything was Naira Marley. Iyabo Ojo did not tell the world that it was because Naira had a threesome with her and Priscilla. That was why she wanted to have a pound of flesh for Naira Marley. She did not tell the world that Naira fucked her and fucked Priscilla. That was why she was angry with Naira Marley. She leveled the death of Mohbad on Naira Marley. She wanted the whole world to stone Naira Marley to death. She did not tell us anything that Naira Marley made forceful entry of Priscilla. Only in the WhatsApp group that we got to know that what Iyabo Ojo was fighting for was a fight of kpekus. What she was fighting Naira Marley for was a what? Was a fight of kpekus, fight of one night stand, fight of Bosikoro, fight of Yepata. That was the fight this stupid Iyabo Ojo was fighting Naira Marley for. What sin did Naira Marley commit? What did Naira Marley do for this useless Iyabo Ojo and the daughter? You open your yansh, Naira Marley fuck you and paid you, and yet you kept on nursing vendetta against the young man. Whose fault was that? Every man can fuck any pussy as long as you open your pussy for the man. You and your daughter, as useless, as disgraceful, as shameless as you are, you open your kpekus for a boy, a young man, and you fuck your kpekus and even spat saliva on it, and you're angry. Why are you angry? Why are you angry? Was that enough for you to hang the death of Mohbad on him? Having known that will make him Mohbad, and you orchestrated your plan, you label him as a killer, even knowing fully well that he had not killed anybody. You could not be bold enough to come to the world, to come to the public media and told the world what happened. That this guy fucked me and fucked my daughter, and I was so happy with him. If you had said it like that to the whole world, perhaps people would have defended you. In fact, maybe people would have blamed the young man for having carnal knowledge of you and your daughter. But no, you are too shameful to tell the whole world what happened. You label him as the killer of Mohbad. And he started acting squib.
You started acting script. You started acting script in WhatsApp group, telling the whole world what will happen in 2025. The nurse will take a fall. The DNA of Liam, there was object development. Let us go on a group call. Eh? If anybody mention the father, the real father of Liam, they should arrest that person. Imagine, imagine. I told you that as soon as Mohbad died, apart from the first video that Iyabo Ojo did, Iyabo Ojo was consulted. She was contacted to start fronting for Wunmi. She was contacted. She was getting a direct order from the palace. It now became a game of benefit. Involvement of Iyabo Ojo in Mohbad's death became a game of benefit for Iyabo Ojo. She was now gaining. She's still gaining from all round. First, she was going to ensure that Mohbad, Naira Marley went down for the death of Mohbad. She will ensure that. And she also ensure that she got every dime she was supposed to get from Mohbad royalties. That was the goal. So she has so much to fight for. That is why it's fronting for Wunmi. Iyabo Ojo knows that Liam is not for Mohbad. That was why Tonto Dikeh disappeared. Tonto Dikeh disappeared because she thought the fight was all about Naira Marley fucking the Iyabo Ojo and fucking the daughter. But as soon as Tonto Dikeh realized that Liam is not for Mohbad, Tonto Dikeh disappeared. She withdrew from the battle because she knew to kill a man is something. Now to give the man a bastard is another thing. And now you have done the worst that you can do to a mankind, to Mohbad. Yes, to kill a man is something. To give a man a bastard is another thing. Now you have killed him. At the end of the day, you gave him a bastard. That was a double tragedy. Tonto Dikeh head could not carry the curses. That was why Tonto Dikeh withdrew silently. Tonto Dikeh withdrew silently. She did not resign. She withdrew without any announcement from anything that happened in the group at that point, when it became obvious that Liam is not for Mohbad. But what did Iyabo Ojo do? Iyabo Ojo still put edge because Iyabo Ojo is getting direct order from the palace and Baba Liam. Iyabo Ojo is gaining profusely financially from the proceeds of Mohbad. Iyabo Ojo is getting cut from Wunmi over 200 million naira. Go for me for Liam. Iyabo Ojo took a cut from it. Most of the spending Iyabo Ojo is making on social media is from the Mohbad proceed. It's from working for Wunmi. It's from defending Wunmi. She knows Wunmi killed Mohbad. She knows Liam is not for Mohbad. And yet this bastard, this cursed lady, this prosthetic woman, this lady that is not up to 15 years but is looking like 95 years, is still supporting the killer of Mohbad. And somebody useless from the pit of hell is coming to say, ẹlẹ́rara ni gbogbo yín, ayé ìwọ tó sọ bẹ́ẹ̀ yẹn, ayé ò ní sunwọ̀n, ẹlẹ́rara ni gbogbo yín. Tí Mohbad lè jẹ ọmọ tiẹ̀, kí wọ́n pa bóyá pa Mohbad yẹn kínú ẹ dùn, ẹ̀yin olórí burúkú. You now be saying ẹlẹ́rara ni gbogbo yín. Ta ló lẹ́lẹ́rara òfò? Ta ló lẹ́lẹ́gun ara òfò? No, àti ṣe ẹlẹ́ran ara. Eléegun ara ni wá, egun làwà ní lára, àlẹ́ran lára. Ẹ̀yin olórí burúkú. Wọ́n lè pọ̀ ọmọ tí bẹ́ẹ̀ wọ́n ṣe pa Mohbad kí ni máa dùn ní. Ẹ sọ fún mi, ṣé wọ́n lè pọ̀ ọmọ tí wọ́n yẹn pa Mohbad kẹ́tù wá mọ̀ pọ̀ ọmọ àlè ní ó gbé fún kínú yín dùn kẹ̀kẹ́ àwọn gbéra.
Hope the window is not opened.
Ẹ̀yin táyé ti bàjẹ́. You now be say ẹlẹ́ra ní gbogbo yín, ẹlẹ́ra ní gbogbo yín. Wùmí Cynthia Adébánjọ ti ṣe yẹn pa.
I don't want anything like that.
Wùmí Cynthia Adébánjọ ó ti ṣe yẹn pa, ayé ò lè ládùn.
I don't.
Forget. Somebody said you are using Wùmí Cynthia. Somebody said you are using Wunmi Cynthia Aloba in your case at Corona, and you are using her in any other case. Then you plan to change your name to Wunmi Cynthia Adebanjo when you want to travel out of Nigeria. It will not work. Wunmi Cynthia Aloba, Wunmi Cynthia Adebanjo, your name is with all the embassies. Either you bear Wunmi Cynthia Aloba, either you bear Wunmi Cynthia Adebanjo, your name and your videos, they are with all the embassies and high commission. There's nowhere you can travel to. And I've told you, the only places you can travel to are like Iraq, Somalia, Iran, Afghanistan, Rwanda. Those war-torn countries will be your final abode. Don't plan to go to Canada. It will not work for you. Don't plan to travel to US. It is the highest level of pathway to grave. Don't try France.
Don't try Italy. Don't try UK. Don't try Spain. You are going to your doom. You will not, they will not allow you to enter that country. There's no country that will look at you. Go and stay in the palace. Go and stay in the palace. Go and chase away Sekina. Go and chase her away. Palace is the most comfortable place for you to stay. Chase away Sekina. Go and declare yourself as the real Olori. If you cannot chase away Sekina, then you are going to remain a baby mama forever. There's no way you can seek any asylum anywhere with Mrs. Adebanjo or with Mrs. Aloba or whatever they call you. Mama kapu, mama kapu. Kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Ṣé ó ń ṣeré ní àbó ń sí èrè? Ṣé omi ṣeré ní àbó mi sí èrè? Ẹ̀ sí ìlú tó bọ̀ gbà ọ́. Èmi mo sọ fún ẹ, ìlú kankan ò lè gbà ọ́, forget about it. Ẹ ìlú kankan ò lè gbà ọ́, gbàgbé ẹ̀. Ó lè gbà pààyàn, kò sí ìlú tó máa gbà tápàyàn wá sí sọ́dọ̀ àwọn ṣé kí wọ́n máa pa ọmọ tí wọ́n jẹ ní. Eléyìí tó parí Nàìjíríà ò tí tó, o tún fẹ́ gbé wa pààyàn lọ lu onílùú. Ṣé ìdè wá mi ni? Ṣé ìdè wá mi ní? Ta ló mọ iye ẹni tó ti pa kó tó pa Mohbad kó tó degun ẹja sí ẹlẹ́rùn? Ẹ o wá ń pààyàn ṣeréṣeré, o wá dé tó ń fẹ́ jẹ̀wẹ̀ eléri bú, eléri bú. Ò tiẹ̀ wá wò pé ọmọ ènìyàn kan lẹ́ ń pa kiri. Ó ń pọ ọmọkùnrin, wà á kógùn ẹ̀, wà á pọkùnrin, wà á kógùn ẹ̀, wà á pọkùnrin, wà á kógùn ẹ̀. Àwọn fámìlì tiẹ̀ wọ̀n dẹ̀ sórí kékeré rí. Àwọn fámìlì ẹ̀ Wùmí síta Adébáyọ̀ wọn ò ṣe oríire kékeré rí. Eléyìí tó mu gbó mu gbó, eléyìí tó ń tọ̀ sílé ń tọ̀ sílé, eléyìí tó ń kó nílé ọkọ káàkiri, ó ń kó nílé ọkọ káàkiri. Ẹ ti pọkọ mẹ́rin jẹ, ìyá yẹ pọkọ, ìyá ẹ pọkọ, ìwọ náà pọkọ, Kàrímọ́ pọkọ. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Ọlásùnkànmí báyìí, bóyá nǹkan tó ti pa ọkọ. Ẹ̀yin olórí burúkú,